Are you telling me?
Púpọ̀ nù tó máa ń mú ẹ̀dá láyé, ṣé kí sọ pé kò kí ń mú ẹlẹ́dàá wa ní àbí a ò kí ń rí ṣe?
Ṣé lọ́kọ mi tẹ̀ wọ̀ yìí, responsible married man ni o, kò kí ń ròru, kò rìnrìn kúrìn. Ìwọ kọ́ mi ò ṣe ṣìnà, kò ń ṣe aṣẹ́wó, kò ń gbé aṣẹ́wó. Ẹ kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ọkọ mi dà? Ìgbà lójú. Ọkọ rẹ́gísírà.
Iye tó bá ní èèyàn láṣọ èèyàn, àwọn èèyàn báyìí náà ní irú èèyàn báyìí kì í sọ wọ́n nù, èèyàn máa ń kó wọn mọ́ dúkìá báyìí ni.
Ó lè jẹ́ pé ó ti ní another hanky panky things tó fẹ́ ṣe, táwa wá ń ṣe wàhálà tá à ń sáré kiri.
O tiẹ̀ láyà, o láyà, o láyà gan. Tó bá jẹ́ bínú ṣe ń bí mi ni ó jẹ́ ó mo mọ nǹkan tí mo lè ṣe fún ẹ. O fẹ́ bà ayé mi jẹ́ ni, o fẹ́ bà ayé mi jẹ́ ni, o fẹ́ bà gbogbo nǹkan tí mo ní jẹ́ àbí? What is all this?
This is the same message tí mo rí lórí fóònù mi tí mo gbẹ̀yìn lẹ́jọ́ lọ sí.
Bó ṣe forward ẹ̀ sí mi nìyẹn.
No, what?
Jẹ́ mo dáràn, mo dáràn, mo dáràn.
No, no.
Mo kú, mo kú.
Mo dẹ́ ẹ lójú.
Nínú ìwádìí wa tá a tẹ̀síwájú ló ní ṣe pẹ̀lú fóònù yìí la fi get pé ẹ̀yin méjèèjì tẹ́ jókòó wájú wa yìí, ẹ̀yin ni first suspect ọmọbìnrin tá à ń wá yìí.